Tọba tó pè mí lórí ọ̀rọ̀ Àlìfùlání, kò ní dáa fún ọ. Ìwọ tọba tó pè mí lórí ọ̀rọ̀ Àlìfùlání pé kí n fún ní time, kò ní dáa fún ọ. Ayé ò ní dáa. Tọba tó pè mí pé kí n fún ní time, tọba tó pè mí tí kò lọ́ba tó fọ ní fóònù mi lórí ọ̀rọ̀ Àlìfùlání, kò ní dáa fún ọ. Ìmọ̀ rí, ẹ má sọ̀rọ̀ yín lọ.
Tẹ́mi fẹ́ sọ bẹ́ẹ̀ ni wípé wọ́n block industry wà níbẹ̀ tó ti yọ block. Ẹ tún wá níbẹ̀ tó advertise fún wọn lórí bẹ́ẹ̀ pé ẹ máa fẹ́ ra block o, wọ́n ra block bíbẹ̀ yìí o. Ó yẹ bring out video evidence níbi tí ẹ ti advertise pé block industry o tí ò sí ní family tó ní lórí ilẹ̀ yẹn o, ẹ bá wọn advertise ẹ̀ rí. Bring out the evidence.
Onírọ́, onírọ́, olórí burúkú, elétè jẹrẹjẹrẹ, elétè jẹbẹlẹjẹbẹlẹ, onírọ́.
Ọba kò tí ì kan ọba mẹ́kẹ́ kan bí ète. Ẹ fídíò wọn fọwọ́ ní kẹ́ kan bí ète sẹ́ wà lẹ́tẹ̀ ẹkú mẹ́tẹ́ ní kò tí ì kan bí ète. Ṣé mo pẹ́ máa ń gbé àwọn èèyàn bí wọn bá dẹ̀ gbégi ẹ̀ bá yóò gbé jùlẹ̀ ni. You can be picking people here and there. This one is quite different. Ìgbà tó kọ́ tó involve mi, èmi wò pé fìtínà pọ̀ fún yín pé kí ká má jẹ́ sábàbí ara problem fún yín ni pé ká take èyí sí. And I'm kind of pé ẹ dákun ẹjọ́, wọ́n á sanwó yẹn o, wọ́n á sanwó yẹn o, ẹ take èyí sí o, ẹ take èyí sí o. Wọ́n mi dà pé ẹni tí ò ṣe ni mò ń padà ń support. Ẹ get báyìí nísìn ṣe rí.
Nígbà tẹ́ ẹ bá máa dúró rọ́ tó ti pa lónìí tó san 4 million yẹn, tẹ́ ẹ bá máa dúró rọ́ tí Àlìfùlání ti pa.
Wọ́n pọ̀ sún ní ṣé ẹ rántí pé date kan tí wọ́n dá fún wa àríná tẹ́mi bẹ́ẹ̀ bá ṣe ń bẹ̀ mí sọ̀rọ̀, mò ń sọ fún àwọn olùkọ́ méjèèjì, mo ní irọ́ ni Àlìfùlání ń pa. Date tó wá dá, bọ̀dá wá rí lórí Facebook pé ó ń travel. Bọ̀dá wá pè mí lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n pe olùkọ́, wọ́n pe gbogbo wa, àwa ní conference call. Wọ́n ní ṣé pé Àlìfùlání ti ń lọ ibì kan? Mo ní kò lọ ibì kan, èní ló dá, ẹ jẹ́ ká fún time di 12. Nígbà tó di 12, wá pé gbogbo nọ́mbà kò lọ, àwa pe Ṣẹ̀san tó ń sọ yìí. Ṣẹ̀san, mo rà lájì ní airport, níbo náà wà? Ó ní nọ́mbà àwọn ò dẹ̀ lọ mọ́. Ṣẹ̀san yẹn ó ní ó lè jẹ́ wọ́n sùn, ó ní torí high blood pressure ṣe wọ́n lálẹ́ àná àti diabetes. Ó ní sàmọ́ ni ó láwà ò mọ̀ pé wọ́n nígbà tá a lájẹ tá a ṣe tẹ́rì bó la ṣe fẹ́ mọ̀ pé ó ní wọ́n pa fóònù ni. Àwa bẹ̀rẹ̀ sí ń pè títí àfi wọ́n lẹ̀. Nígbà tó wá di alẹ́, àwa kan fóònù a get wọn ní other line, wọ́n ní line kan. Bọ̀dá wa lọ mú wá lórí, wọ́n lọ wú nọ́mbà yẹn jáde, ó ti fi pè wọ́n rí. Àwa get ẹ̀, ó wá ní àwọn lọ Qatar fún 7 days, pé high blood pressure àwọn ó lọ sókè, àwọn lọ fún check up. Mo ní aláàjì, ẹ lọ Qatar, ẹ lọ ṣe check up, but èní lẹ dá owó pẹ́ fẹ́ sanwó. Wọ́n ní àwọn ò lè sọ̀rọ̀ báyìí o, ó dìgbà tí àwọn bá dé láti Qatar. Mo ní high blood pressure yín gbé lọ sókè, ẹ̀ ń post sórí Facebook pé ẹ̀ ń lọ, ẹ̀ ń travel, high blood pressure yín ò lọ òkè. Tó bá lọ òkè, ẹ̀ lè rójú ráàyè post sórí Facebook pé ẹ̀ ń lọ Qatar. A tún fi wọ́n sílẹ̀ bẹ́ẹ̀ pé kí wọ́n fi dé, wọ́n tún dé, a tún fún wọn lọ́jọ́ kankan fi sinmi. Kí ni wọ́n fẹ́ fàyọ? Wọ́n sọ ní Facebook wípé torí wọ́n ti block èmi náà ní Facebook wípé àwa la fáwọn ní pressure. Àfáàní Fúlàní bó ṣe jẹ́ pé WhatsApp call la fi ń pè, torí most mo lè lémi nìkan mo wà ní Nàìjíríà àti ẹ̀yin àti Ṣẹ̀sán yẹn, gbogbo àwọn tó kù WhatsApp call la fi ń sọ̀rọ̀. Mò ń fi fóònù mi record gbogbo tẹ̀ ń sọ. Ibi tá a ti wá force yín, mò ń fi kí bọ̀dá tó sọ pé owó ilẹ̀ orí ilẹ̀ wọn náà dúró lé báwọn fẹ́ gbalẹ̀ àwọn. Ẹ wá ní alówó ńlé tó ra ilẹ̀ yẹn tí wọ́n ta ilẹ̀ yẹn fún, tí mọ́gàjì ta ilẹ̀ yẹn fún alówó ńlé already láti release ilẹ̀ yẹn. Ẹ kọ́kọ́ ní tí alówó ńlé ẹni kí bọ̀dá lọ máa múra owó sílẹ̀, pé tí alówó ńlé tí mọ́gàjì bá rí bá sọ̀rọ̀, tó bá gbọ́, tẹ́ ẹ bá bẹ̀ẹ́, tó bá kúrò, fence tó ti ṣe round ẹni wọ́n máa sanwó ẹ̀. Wọ́n dẹ̀ accept pé ìpórí corner piece, gbogbo nine plot yẹn, corner piece tó fi ń ṣe block industry ló wà níwájú, gbogbo ìtókù tẹ̀lé lọ nísàlẹ̀. Wọ́n làwọn ti gbọ́, àwọn máa fún lówó. Nígbà tí alówó ńlé wá ní láyé òun ò fi bẹ́ẹ̀ lẹ̀, ẹ dẹ̀ ti kọ́kọ́ sọ pé ẹ jẹ́ ká jẹ́ kẹ́ ẹ sanwó fúnra yín, recording wà, fúnra yín lẹ́ni ká jẹ́ kẹ́ ẹ sanwó. Àwọn alání rárá, ilẹ̀ wọn náà fẹ́ gbà. Ìgbà tó ti wá di bẹ́ẹ̀, olùkọ́ màmá jí ní ẹ jẹ́ ká gba owó kí peace lè lọ. Ẹni bì kan wà ní ṣìmáwá, 3.5 million lẹ́ńtà lẹ́ ń bẹ̀. Gbogbo family dẹ̀ fẹnu kò pé ilẹ̀ ibì kan tẹ́ ẹ mú wa lọ, ibòmíì tá a bá tún wá lọ tó tún di another 5 years, téèyàn kan tún dìde tó tún gbà, kí la fẹ́ ṣe sí yẹn? Ẹ fún wa ní owó. Ẹ wá àwa conclude ₦600,000 ní ẹ̀ta lẹ̀. Adẹ̀ ní pé láyé kò possible. Èyí tí mo fẹ́ kẹ́ gbé bí etí Alhaji Alifulani ní wọn ṣiṣẹ́ block industry, gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀ yẹn, ibẹ̀ náà ti ń ra block. Alifulani fúnra ẹ̀, orí ilẹ̀ yẹn ló ń dúró sí, orí plot tó wà níwájú yẹn gangan ló máa ń dúró sí, tó ti polówó ilẹ̀ yẹn. Inú gbogbo ìlú yẹn kò sí omi, ilẹ̀ tó wà ń bẹ, ilẹ̀ kò ń tà ní ₦2.5 million náà fi gbẹ́ borehole sínú bẹ̀. Machine ńlá, wọ́n kọ́kọ́ gbé ẹyọ kan wá, kò ṣe wọ́n the last one, 2.5 ló gbà, kò mówó pipe, owó machine 2.5. Nígbà táwa ń ṣírò owó, a bẹ̀rẹ̀ láti ilẹ̀ ń bẹ̀ ní sí ₦1.5 million. Àwa ní òkè, ẹ fáwa ní ₦1 million. Ẹni à ẹ lágbára, ẹ sì máa lọ ṣe kí. Meanwhile, ìgbà táwọn yẹn ti gé seven plot ta, wọ́n fi half plot tí borehole àti block industry, wọ́n gé yẹn sílẹ̀, wọ́n fence ẹ̀sẹ̀ gbẹ pé tí wọ́n bá dé, tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ lé lórí, ṣùgbọ́n tí wọ́n bá sọ̀rọ̀ lé lórí, ó ti lọ. Kí la fi wá mọ̀ pé wọ́n ti tabẹ̀? Èmi ní ibi kan tí mo ti ń ṣiṣẹ́, mo wá fẹ́ lọ gbé táǹkì torí táǹkì pọ̀ nbẹ tán ní àti generator wọ́n lò pé mo fẹ́ lò ó kúkú wà ń bẹ̀ ni. Nígbà tán ti lé wọn kúrò, èmi ni mo wá débẹ̀ ni mo wá rí fence, mo wá ní bọ̀dá, fence ṣe ìran yẹn, torí fence yẹn èèyàn máa mọ̀ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ fence yẹn níjọba sí jẹrin tá a débẹ̀ ni. Mo ní ṣe èèyàn kan wá bí ni? Wọ́n ní rárá. Kí ló dé? Mo ní à fence tuntun, iyẹ̀pẹ̀ tuntun, granite ló wà bí wọ́n ṣe wá sí fídíò nìyẹn. Àwa bẹ̀rẹ̀ sí wo. In fact, àti sọ̀rọ̀ one minute táwọn gíní gan kú táwọn wíde àtàwọn mọ̀tò But èmi àtọkùnrin la jọ lọ, nítorí pé wọ́n rí èmi lóbìnrin, wọ́n dẹ̀ rí pé mo gallant, wọ́n wá calm down pé, "Ah, madam, tó bá pé ọkùnrin yẹn nìkan ló lọ wà láì, wọ́n ò rí mọ́nú ilẹ̀ yẹn tẹ́yìn òní mọ̀ tí wọ́n ní mọ̀ pé èèyàn kankan wà ní àwọn gíní kan kú tó wà lórí ilẹ̀ yẹn," tí àwọn gan sọ pé tí wọ́n bá bí Àlìfùlání dá kó wá sórí ilẹ̀ yìí, pé tí wọ́n bá bí Àlìfùlání
Ilẹ̀ tó ní wọ́n ṣe nǹkan tí wọ́n ní wọ́n abandon nìyẹn o, tó lọ parọ́ tó ní wọ́n abandon pé wọ́n ṣe.
Signboard wọn lọ́kùn wọn block wà lórí ilẹ̀ yẹn. Àwa agree lórí owó. Wọ́n wá ní one plot ní tó wà ń bẹ̀ yẹn kan yọ̀ọ́lẹ̀, wọ́n máa lọ sọ lọ́dọ̀ ẹni tí ó ní agbára lórí ilẹ̀ yẹn sìn, pé òun àwọn fúnra wọn làwọn máa lọ sanwó yẹn, pé one plot yẹn dúró. Èmi mo wá takò wọn pé, aláàjì, ilẹ̀ tí mò ń wọ ìkó pé one plot, half plot ni, ẹ má ṣì fún wọn ní one plot. Bọ̀dá ní gbogbo owó ilẹ̀ ń nígbà tẹ́ ẹ̀ tí ilẹ̀ ń gángan yẹn, spot tẹ́ ẹ wọ̀n tóun ti ń tajà ń làwọn fẹ́. Tẹ́ ẹ bá ti wá rí, ó ní ẹ jẹ́ ká gbowó. Àlìfùlání fúnra ẹ̀ ló sọ, screen record wà pé òun ti sọ fún wa pé ẹ jẹ́ káwọn sọ̀rọ̀ owó. Àwa bẹ̀bẹ̀, wọ́n lọ síwájú, wọ́n lọ sẹ́yìn, fúnra wọn náà ni nítorí Ọlọ́run. Wọ́n kọ́kọ́ láwọn máa fi 100,000 sí àníláyé inú kòró ni wọ́n ra ilẹ̀ yẹn, pé kò possible. Àwọn wa ní ok, àwọn máa ṣe ní 800. Àwa ní ok. Wọ́n wá dá March, wọ́n dá March nígbà yẹn because abẹ̀rẹ̀ kìíní yẹn ní February. Wọ́n wá dá March. Tá a bá wá ń pè wọ́n, á wá dàbí ìpa àfẹ́ tọrọ owó. Àwàdà gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ pé àwọn ọmọ ojú abẹ rí níjọ́ ta bẹ̀rẹ̀, àjọ bẹ̀rẹ̀ pẹ̀lú ojú abẹ ni. Ojú oorun lójú abẹ wà ní London, Mama G wà lójú oorun ní Canada. Call ni mo dàbò àwọn méjèèjì pé wọ́n mọ̀ tí nǹkan mọ̀ ti ṣe bọ̀dá. Ojú oorun náà wà ní ilé gbàgbé lọ́jọ́ náà, torí inú àwẹ̀ ni, pé Mama G tó wà ní Canada lóhùn ṣẹ̀jẹ̀ sàrì tán. Èmi àtọ́jú ojú abẹ́ ọ̀dà pé táìmù kan náà díẹ̀ la fi jọ dín síra wa.
Nínú
Mo sá da call nínú àwẹ̀, mo da call bu àwọn méjèèjì, làwọn méjèèjì bá fò dìde. Meanwhile, kó tó dìgbà yẹn, tí wọ́n bá ń pe Ṣẹ̀san àti Àlìfùlání, wọn ní gbé. Tí bàbá bá ràn yàn lọ, á ní ìgbà tẹ́ tètè dé, wọ́n ti sáré pe àwọn níbi ìlú ibì kan, wọ́n ti sáré pe àwọn ní Saudi. Wọ́n ní wọn kò tí ì sí ọjọ́ tí wọ́n sáré pè yín rí, alájì, títí di Saudi tí wọ́n wà níjẹta yìí. Àwọn níjọ́ tí wọ́n lọ, máa play voice record yẹn tí mo pè wọ́n. Wọ́n ní on the 27, wọ́n tún ṣe wà lọ́yìí tó lọ́yìí súnmọ́ Wọ́n ní alájì, ẹ fi súnmọ́ bí láyìí lẹ̀, ẹ ṣú àkówó ìmáa wọlé lọ́ndì 27.
bí lọ́yìí láì fi irọ́ iná ni.
Wọ́n ló máa wọlé. Wọ́n ní torí 28 làwọn ń lọ Mọ́kà. Mo dẹ̀ sọ fún wọn, mo ní aláàjì, tẹ́fí ní 28 lẹ́ lọ Mọ́kà yìí, ìgbín ìgbàgbọ́ 28 yẹn, ó lè jẹ́ 26 lẹ́tì lọ Mọ́kà. Wọ́n ní wà láyìí tó lọ́yìí súnmọ́ bí láyìí, 28 làwọn lọ, àwọn ní last batch. Ó dà 27, àwa rò wọ́n ní kò sí wàhálà títí tá fi wá lọ náà. Ẹ dákun, ẹ̀yin èèyàn, ṣébi tí a bá sáré pè yàn nígbà tí wọ́n dé airport, ṣé wọ́n lè sáré pè pé báyìí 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 báyìí? Orí Facebook náà láti rí wọn tí wọ́n kọ last batch kìíní kan tó ń lọ sí hajj. Mo wá gbé kìíní yẹn, mo gbé lọ sínú WhatsApp wọn straight pé aláàjì, ẹni kìíní gbogbo message wọn ò deliver ní nọ́mbà tá mọ̀. Aṣáwá get nọ́mbà mi tán lò ní Saudi, ìyẹn wá lọ. Wọ́n ní aláàjì
Wọ́n máa dọ́gba lọ́yà tèmi kalẹ̀ o.
Mo ní on the 28 lẹ́lẹ́ lọ sí hajj, 26 lẹ́tí wà ní hajj. Wọ́n ní wọ́n gbé bá a ṣe ń connect àwa mẹ́rẹ̀ẹ̀rin náà ní àwa bíi mẹ́fà. Wọ́n gbé wọ́n kọ̀ tiẹ̀, wọ́n gbé wọ́n kọ̀ tiẹ̀. Wọ́n wá send message, wọ́n ní àwọn fẹ́ ra SIM card ní hajj. Wọ́n lálàájì, tẹ́ ẹ ṣẹ́ríkẹ́ tó sọ̀rọ̀, ẹ kọ́kọ́ rò wò hajj tó ṣe pé ẹ ti ń lọ, wọ́n lè má tí ì bí mi tẹ́ ti ń lọ hajj. So ọdún yẹn wọ́n fẹ́ ra SIM òdà ń gbẹ̀ bá ra SIM àwọn àbí alert lèmi fẹ́ gbọ́. Mo ní alert ni mo fẹ́ gbọ́, tó ní àti send account number. Kí ló wá fa ọ̀rọ̀ one plot yẹn? Ṣé mo pé mo ní half plot kan wà táwọn àwọn tó ní present agbára tí wọ́n fi ilẹ̀. Bọ̀dá dẹ̀ ní òun ò lè gba half plot yẹn. Wọ́n ní àwọn máa lọ sanwó ratification fúnra àwọn fún àwọn tí agbára wà lọ́wọ́ wọn. Bọ̀dá lòun ò lè dágbà half plot nínú ilẹ̀ nine plot. Kí ló ń fẹ́ fi half plot ṣe? Òun ò lè dágbà half plot.
Nine plots.
Ọwọ́ ní ṣẹ̀sán yẹn wá ní client kan nílùú òyìnbó tó ní òun wálẹ̀ síbi tó bọ́ sí gbangba, ẹ jẹ́ káwọn pè Alhaji Alifulani dẹ̀ ní ẹ jẹ́ kó n connect ẹni ẹ bá ṣe wáyé. Ṣẹ̀sán yẹn sọ fún wọn pé Alhaji wọn ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ ṣe máa connect ti happy bẹ́ẹ̀ yẹn, ẹ̀gbọ́n happy. Wọ́n ṣàpè ẹni yẹn níjọ́ tí wọ́n kọ́kọ́ mú ẹni yẹn lọ, wọ́n ṣe fídíò, wọ́n send sí wa. Mo ní kọjá kì í tẹ̀lé wọn, wọ́n ní kò need. Ọjọ́ kejì, ẹni yẹn gbé sọ̀bí ọ̀dìde, ó gbé fídíò lọ, wọ́n ṣe sọ, wọ́n surprise fún. Ẹ̀kẹta tí wọ́n wá ń sọ fún wa pé ọ̀la lágbára Ọlọ́run ló máa sanwó, ó wá dàbí ìpàǹbẹ̀ Àlìfùlání. Ok, ẹni wọ́n wá ló na torí wọ́n wá bẹ̀rẹ̀ láti 4 million, 4.5. Ẹ wọ́n ló ní ibẹ̀ yẹn da sọ̀fíọ̀ tó gbé lọ, architect tó gbé lọ, kìnnì kan tó gbé lọ, ó níbẹ̀ yẹn ó wà perfect pé òun máa sanwó, but orí iye tó dúró lé ní ₦3 million. Gbogbo family dẹ̀ adẹ̀ṣèpàdé ojú abẹ́ ní ẹ jẹ́ ká gba three, ṣebí fún yẹn kó san ₦3 million yẹn, àwọn tó kù wọ́n dẹ̀ ló máa sanwó lọ́la. Kì í ṣe àwa la force aláàjì. Ẹni báyà ẹ wá ń sọ pé nígbà táwa ní owó yẹn gbà, aláàjì wa sọ statement kan pé ilẹ̀ lásán ni bọ̀dá rà lọ́wọ́ àwọn, kò ra block industry àti borehole tó fi 2.5 million gbẹ́, kò ra lọ́wọ́ àwọn. Ibẹ̀ ni gbogbo wa ti wá sọ pé láyé kò possible. Ṣé bẹ́ẹ̀ yìí ní tí alówó ńlẹ́ bá gbà tó yànda alẹ̀ yẹn, ẹni gbogbo fence tó ṣe sórí ilẹ̀ yẹn round, wọ́n máa calculate ẹ̀, bọ̀dá máa dáwọ́ ẹ̀ padà fún kó lè. Then block industry yẹn àti nǹkan tó wà náà, kí ló dé? Àwa ò mọ̀ ń pa ẹ̀ mọ́. Ẹ mọ̀ nǹkan tó ń pè ní damages ni bọ̀bọ̀ yẹn. Àwọn wá ní ẹ happy ọ̀rá mọ́ happy béèrè fún survey tó wà lórí ilẹ̀ yẹn. Mo ní aláàjì, iṣẹ́ ní survey? Àwọn làwọn ti send ẹ̀ sí Mama G. Mo ní ẹ̀ send ẹ̀ because ńgbà tí ilẹ̀ yẹn máa wà inú gbógìrán, ẹ̀ létí ní survey fúnlẹ̀ yẹn. Wọ́n wá ní à ó tọ́ ni àwọn pe ṣẹ̀sán yẹn, ṣẹ̀sán aláàjì ṣẹ̀sán iye survey yẹn ni à ó máa wà lọ́wọ́ kinní kan. Wọ́n ní ẹ wà lọ́wọ́ kinní kan, wọ́n ní ẹ bá ẹ̀rà Mo ní Aláàjì, ₦400,000 ní sì máa wá fún survey. Ok, èmi ò tí ì mọ̀ nípa yẹn. Wọ́n dẹ̀ láwọn ti perfect survey yẹn. Wọ́n ní àwọn app yẹn náà, wọ́n ti lọ gbé survey tiwọn náà dìde. Wọ́n máa sanwó, wọ́n máa sanwó náà wá sú wa. Along the line, wọ́n kọ́kọ́ sọ pé àwọn ti ní ₦2 million. A ní àlè gbà torí kì í ṣe pé installmental payment làwa náà ṣe ń gbà tí wọ́n ra bì. Wọ́n wá ní ó tún yá, ó tún di on the 15, wọ́n lówó yẹn máa pé. Kàkà kówó yẹn pé, wọ́n lówó yẹn ti di 4 million sí àwọn lọ́wọ́, kájẹ́ káwọn sáǹdì ẹ̀ náà, àádẹ́ máa sọ̀rọ̀ nípa ìtókù. A sọ pé rárá, àlè wá máa sin ètò kù, àlè wá máa sin ètò kù, àlè wá máa sin ètò kù lọ, àlè wá máa sin ètò kù lọ, àlè wá máa sin ètò kù lọ. But month end yẹn, on the 27, kò ní yẹ, 3 million ó ti wà lọ́wọ́, 3 million check ó ti wà ní ọwọ́ tàwọn, plus 4 million tó wà lákàntì. On the 26 náà ti gbéra, náà ti lọ sí Hajj. Mo wá gbé fídíò yẹn láti Facebook, mo wá gbé lọ fún wọn pé Aláàjì, ibi tẹ́ ẹ wà yẹn, tẹ́ ẹ sì lè ẹ lè ṣàdúrà kan tẹ́yìn náà tí ẹ̀rí ọkàn ní sọ fún yín pé ṣàdúrà yìí ṣé yóò gbà báyìí pẹ̀lú tẹ́ ẹ ṣe yẹn. Wọ́n ní wọ́n sáré pé àwọn ní wọ́n sáré pé àwọn. Wọ́n ní wọ́n sáré pé yín wà Aláàjì bẹ́yìn báwa bá gọ̀ ẹ́ ṣe bẹ́yìn ò gọ̀, ṣe bẹ́yìn tẹ́ ń parọ́, ẹ̀yin ò ságọ̀, àwa làwa gọ̀. Wọ́n sáré pé yìí 27 kálá tí ó wọlé. Ó wá di 27, láti àárọ̀ láti ń pè wọ́n. Àwọn wà mọ́sálásí, gbogbo àwọn kí gbogbo àwọn táwọn jọ lọ Hajj, jọ lọ Hajj, wọ́n ti ń sọ. Wọ́n dẹ̀ sọ statement kan pé káwọn tó kúrò Nàìjíríà, check yẹn àwọn mú fún account officer wọn, Ọlámídé, wípé tí owó yẹn bá ti drop, kó bá àwọn ṣe transfer yẹn sí account bọ̀dá. Mo wá sọ fún wọn pé ṣó possible? Wọn ló possible, ká ṣàjẹ́ kí ilẹ̀ mọ́, ilẹ̀ mọ́ títí títí. Ńgbò dago 4, wọ́n wá send slip kan wá pé wọ́n ti debit àwọn ní ₦7 million. Owó yẹn ò tí ì dọ́dọ̀ wa. Mo ní Aláàjì, kìíní tẹ send yìí, ìkàkọ́ ní òròjọ́, ìkàkọ́ ní òdà ń tẹ send. Ìgbà yẹn, Mama G àti ojú abẹ wọ́n wà ní live. Wọ́n ní mi tí ì gbé lọ family WhatsApp group wa, èmi yín nìkan la sì jọ ń sọ. Tí n bá gbé lọ family WhatsApp group wa, alájà rí sí banker ní báǹkì ló ti ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́, báǹkì ló ti ṣiṣẹ́, ọmọ bàbá wa ní báǹkì ló ti ṣiṣẹ́, yóò wá jáde. Mo ní lémi yín kí n tó gbé lọ family WhatsApp group wa, bọ̀bá yìí sanwó yìí àbí kò san? Wọ́n yóò ti san kíní. Wọ́n sáré sọ̀rọ̀ wúruwúruwúru, wọ́n á kọ̀ tiẹ̀. Máa wá pè pè pè, wọ́n gbé. Máa wá pè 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 pè, wọ́n gbé. Nígbà tó wá di ní alẹ́, mo wá ṣe voice note fún wọn pé mo wá ń sọ fún wọn, mo wá ń hámà àti gbogbo wa ti wá wà ní group pé tí ó àwọn bẹ̀rẹ̀ sí send sáwọn tán jẹ́ banker. Wọ́n ní owó yẹn wọn tiẹ̀ ṣe rárá, ká má sọ̀rọ̀ lọ́bẹ̀. Mo lókè, mo ní Ọlámìdé yẹn, ẹ fẹ́ gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀, ẹ fẹ́ ràn ní nǹkan tí ó ṣe títí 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 títí. Wọ́n sàn bẹ̀bẹ̀ gbogbo voice note yẹn. Ah, alájà, kí n dákun, kí n tiẹ̀ mọ̀ pé àwọn ní òru yẹn rárá, wọ́n ló máa wọlé ní 1. Wọ́n ní ìní sùn. Ah, tí n bá ti sùn, ẹ̀yin náà ò lè sùn. Àti ṣètò torí njọ́ tó bá di oúnjẹ wájú oúnjẹ jọ sẹ́ni bẹ́ẹ̀ sùn wa. Tẹ́ ẹ bá dájọ́ kan, àjà yíyàn. Tẹ́ ẹ bá dájọ́ kan, àjà yíyàn. Tẹ́ ẹ bá dájọ́ kan, àjà yíyàn títí tẹ́ ẹ bá di. Mo nínú àwẹ̀ àwọn ò pé ojú abẹ àfẹjọ́sùn o. Ẹ wo orúkọ tó wà lórí receipt tẹ́ ẹ talẹ̀ fún. Ṣètìrí pé Òsèǹnì ló lórúkọ bàbá rẹ̀? Ẹ lọ wo kò Àjọkẹ́ Òsèǹnì, Kàdíjà Òsèǹnì, Gàníyà Òsèǹnì, Said Òsèǹnì, bí gbogbo wa ṣe lọ nìyẹn. Lukú Òsèǹnì, bí gbogbo wa ṣe lọ nìyẹn. Kì í ṣe pé wọ́n pe ojú abẹ o, ọmọ ìyá rẹ̀, ọmọ bàbá rẹ̀ ni. Tó o bá dé ẹnu mi nísìn, ọ rí pé tó o bá létí inú, ọ rí pé ọ ní fẹ́ dé mi àti Mama Jí àti ẹ̀yìn ojú abẹ, ọ ní fẹ́ dé yẹn kan tí ń sọ̀rọ̀ mọ́ nínú wa. Wọ́n bá bẹ̀rẹ̀ sí í bẹ̀ pé wọ́n tún ṣe wà ní aago 9 alẹ́ àná. Aláàjì tún ṣe wà lọ́yìí tó lọ́yìí. Ẹ rí kó tó bá di dèdè aago 1 lóru, èmi ò sì sùn, mo jókòó ti fóònù, mo retí kásẹ̀dì receipt. Wọn ò send ẹ̀. Nígbà tó di láàárọ̀ láago 6, mo ní Aláàjì, wọ́n wá sọ pé account office àwọn. Nígbà tó di lóru, ó lóun try owó yẹn, kò lọ. Mo lọ, Aláàjì, ṣé account office yín ilé rẹ̀ ní báńkì wa ni? Ṣé bí iṣẹ́ kò yé mi, mo ní ti ń ṣe kò l'account office yín ti ń ṣe lóru. Wọ́n ní tó ń gbà tó bá ṣáà di láàárọ̀.
Ẹ jẹ́ power tap O, ẹ power tap, wọ́n fẹ́ máa flag o, ẹ power tap.
Mo dẹ̀ fi wọ́n lẹ̀. Ǹgbà tó bá di láàárọ̀, Mo pè wọ́n ní exactly 8 o'clock, èmi àti bọ̀dá.
They are flagging our show.
Mo ní Aláàjì, báǹkì báyìí ó yẹ kó ó ti ṣí báyìí láago 8 ní ìlú tèmi wáyìí, account officer yín kọ́? Wọ́n ní wọ́n ló nǹkan tó máa ṣe tó bá dé ọ́fíìsì. Ìgbà tó bá di 10, mo wá pè wọ́n, mo ní àti ìrí receipt, Aláàjì. Wọ́n ní account officer complain pé wọ́n máa reverse owó yẹn.
Láti 2020 Ìyẹn jẹ́.
Wọ́n ní Aláàjì, owó tá à ń sọ̀rọ̀ nípa èyí, wọn ò debit owó yẹn náà account yẹn rárá. Mo lọ gbé àwọn kíní UBA, àwọn customer mi tí mo máa ń ta nǹkan fún, mo gbé receipt yẹn jáde.
Àlìfùlání ni.
Mo gbé tí wọn jáde. Bọ̀dá náà ní UBA, wọ́n gbé jáde. Wọ́n ní receipt tẹ́ ẹ fún wa kò ní logo UBA nínú. Níbo lẹ ti wá rí sọ̀rọ̀ yẹn tẹ̀pẹ́rẹ́tì? Wọ́n ló ṣáà tí ó ti ń ṣe kinní kan owó yẹn. Nígbà tó wá dìrọ̀lẹ́, lẹ́yìn tí ojú abẹ́ jáde tá a wá ní ọ̀sán yìí, wọ́n wá pè ní nǹkan bíi tó 4, wọ́n send message sí bọ̀dá. Wọ́n ní wọ́n ti reverse owó yẹn, alihamdulilayi, you will see it very soon. Àní alihamdulilayi. Aago 4 tún kọjá lọ, aago 5 lọ lù. Mo ṣe voice note, bọ̀dá ṣe voice note, àti ìrówó náà lébẹ̀ náà ti reverse. Wọ́n wá ní àwọn tún tààyè kò lọ. Tí bọ̀dá bá ní account mi, àtún fún wọn ní ti UBA kankan. Wọ́n ní unknown number ló tún gbé wá, àtún Opay ẹgbà. Unknown number ló ń gbé wá, Zenith ẹgbà. Kò sí nǹkan kan tó lọ. Ọ̀dà wọ́n wá ní ìdí tí ò fi lọ ni pé bí wọ́n ṣe fẹ́ reverse owó yẹn padà fáwọn, àwọn sọ fún wọn ká gbé lọ sí Jaiz Bank, ká má gbé fún àwọn mọ́.
Kán gbé lọ sí Jaiz Bank Sẹ̀bílù Jàǹtì kìíní kan. Wọ́n ní, "Aláàjì, kí ló dé ta ní kí wọ́n gbé lọ sí Jaiz Bank? Ṣé bí inú báǹkì tí ò lọ yẹn ló yẹ kẹ́ ní kán gbé lọ? Ẹ tún ṣe ní kánsẹ̀ tún gbé wá sí inú Jaiz Bank fún ẹ̀yin kẹ́yìn túnṣe." Wọ́n ṣàní kìíní látà tí ojú abẹ́ ṣe live tán kúrò tí gbogbo wa lọ bíi 30 minutes yẹn tí Fliki ti gbé screenshot yẹn, wọ́n wá send ẹ̀ sí mi, wọ́n send ẹ̀ sí màmá tí wọ́n send ẹ̀ sí bọ́dà pé wọ́n ti gbé àwọn, but àwọn ń ṣe lọ́wọ́, wọ́n sì ń ṣe owó yẹn náà o. Wọ́n wá ń pè wá ní video call pé kárí pé kò lọ mú àgbé video call yín.
Ẹ wo irọ́.
Àgbé video call yín. Wọ́n wá ṣe 2 million lẹ́yìn náà ni o. Lẹ́yìn tó ṣe 2 million, another 2 minutes, wọ́n ṣe 2 million. Wọ́n wá pé bọ̀dá, wọ́n send message wa pé fídíò yẹn, kí ojú abẹ́ lọ mú fídíò yẹn wálẹ̀. Èmi wá sọ fún wọn pé Mo ní live lójú abẹ́ ṣe, ojú abẹ́ ò ṣe fídíò.
Bọ́ọ̀ mo sẹ́ni sẹ́ni ní blogger ni.
Ká ní fídíò ló ṣe ń sìn la máa ní kó mu wálẹ̀. Live ló ṣe, àwọn blogger náà ṣe record. Ẹ̀yin ẹ fún àwọn mílíọ̀nù tẹ́ ní ẹ máa kọ́kọ́ san owó yẹn, máa kú 1.6 million. Ojú abẹ́ máa jáde láago 12 òru yẹn. Ẹ̀hẹ́, wọ́n kọ́kọ́ sọ pé owó yẹn ẹ̀ Jaiz Bank yẹn ó ti wọ limit, àwọn ò lè ṣe ju 4 million lọ. Ní nǹkan bíi after 4 to 6 to 7 yẹn lọ́sẹ̀ wà ní
Kí ló parọ́ fún? Kí ló dé tó ń parọ́?
Wípé limit yẹn, kójú abẹ́ ló mú fídíò yẹn wálẹ̀ ni. Mo lójú abẹ́ ò ṣe fídíò, live ló ṣe. Ẹ lọ wo péjì ojú abẹ́, ẹ lè rí fídíò bẹ́ẹ̀. Àwọn tí wọ́n gbé tán screen record ojú abẹ́, tí wọ́n lẹ fídíò tán lẹ fọ́tò yín mọ́, àwọn lẹ́nu ọba yẹn ò kan àwa. Àwa kọ́ la kọ 419 síbẹ̀. Ojú abẹ́ kọ́ ló kọ 419. Ẹni tó screen record yín, tó screen record ojú abẹ́, òun ló kọ, òun ló lẹ fọ́tò yín mọ́. Live lójú abẹ́ ṣe. Wọ́n wá pè padà pé àwọn náà fẹ́ jáde, àwọn fẹ́ lọ sọ̀rọ̀ lórí ibẹ̀ yẹn. Mo ní tẹ́ bá ti ń lọ, ẹ pè wá dání, ẹ jẹ́ kó jẹ́bi tá a ti lè gùnkè bá a ṣe wà yìí. Ẹ jẹ́ kó jẹ́bi tá a ti lè gùnkè. Ẹ sọ̀rọ̀ tí ẹ dàkẹ́, àní sọ̀rọ̀, àwa náà wà sọ̀rọ̀, àwọn èèyàn wà á bá wa sọ sí. Àwọn akọ̀rí lọ sí fídíò Facebook. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni gbogbo ẹbí wa tẹ̀lé wọn lọ síbẹ̀. Wọ́n
Àtẹ̀lé ọwà ń bẹ̀, àtẹ̀ comment, ẹ̀jẹ̀ blog comment.
Wọ́n wá lẹ́yọ̀ kọ̀ọ̀kan.
Àti wà bí ẹgbẹ́ wa gòkè o.
Ẹgbẹ́ wa gòkè, wọ́n wá ń block wa.
Wọ́n dárúkọ ní àwọn òsèlè ti wà bí ẹgbẹ́ wa gòkè o.
Wọ́n wá ń block wa.
Block gbogbo wa.
Níbẹ̀ l'Alhaji Saheed ti wá pè wọlé. Alhaji Saheed wá ní àpé àwọn náà talẹ̀ kan, pé àwọn ènìyàn ò wá ṣiṣẹ́ bí ọdún 3 sọ́dún 4, fáwọn dẹ̀ àwọn tún lọ ṣe live. Alhaji Saheed ní àwọn tí ẹ̀ ṣe fídíò pé gbogbo yín ẹ wá o, ẹ wá o, pé ẹ jẹ́ káwọn lọ san ratification 300 300. Wọ́n láwọn ènìyàn dẹ̀ lọ ṣe bákan. Ìyẹn fún ti Alhaji Saheed Shittu o. Òun Alifulani wá ń tẹnu mọ́ pé òun sọ pé káwá san ratification ilẹ̀ táwọn ₦600,000. Ẹ̀yìn ẹni tó gbàgbára lọ́wọ́ ẹ̀, ó ní wọ́n máa gba 1 1 million. Ọ̀dọ̀ láwọn òsùn fún àwọn ilẹ̀ àwọn. Receipt yín ló wà bẹ́ẹ̀. Alifulani kìíní kan real estate ló wà lórí receipt. Account yín lówó lọ Sẹ̀bílù Jànàtì, ibẹ̀ ni owó yẹn wọ̀ lọ. Ẹ fún wa lówó wa. Àfọ́ọ̀sì yín pé dandan àfọ́ sábà pé mi ò ríra rí. Gbogbo bá a ṣe ń sọ̀rọ̀, gbogbo bí mo ṣe ní mo máa wá sí ọ̀dọ̀ yín ní yàyà àbàtàn, ẹ máa lẹ́ẹ̀ ti lọ kìíní kan, ẹ̀yìn ẹ wà ní State House, ẹ ń ṣe àdúrà fún wọn ní State House lọ́wọ́ ìyìn tí ìfojú rí yín. But mo sọ fún yín, mo níjọ́ tí Pàṣọ tá à ń ṣe pre-birthday fún Pàṣọ, mo lèmi àti yín lájọ tó kò. Mo dẹ̀ ṣe fídíò sí Mama G. Mama G ní mọ̀ ìtì sọ̀rọ̀. Mo ní ẹ̀ kúkú dá mi mọ̀. Mo níjọ́ tí àyìnbá àsìkò tó jẹ àdínì ní kinní, mo ní àjọjọ́kọ̀ ni àtúrẹ́tì yín gbà yẹn. Nísìnyí ẹ wá rí pé àtúrẹ́tì yín níbo la ti wá àtúrẹ́tì yín?
Ọ̀rọ̀
Bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn, gbogbo èèyàn sá, gbogbo èèyàn mà.
lórí owó olówó láti 2020 ó lè láti yíbo